Ẹ tún kú déédéé àsìkò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì yìí pátápátá, Gist Entertainment ni. Ah! Ẹ wò ó, ìbànújẹ́ gorí ọkàn mi, ọkàn mi sì kún kẹ́kẹ́ lórí condition Alhaji Oríyọmí Hamzat nínú ọgbà ẹ̀wọ̀n Lágòdì nìbàdàn àti Queen Naomi tó jáyà bá. Condition àwọn méjèèjì ó lágbára púpọ̀, tó sì jẹ́ ní tí ń bàyàn nínú jẹ́, tí ń pààyàn lẹ́kún gan pàápàá. Níbi ọjọ́ mélòó kan sẹ́yìn tí gbogbo wa tá à ń dunnú, tá à ń yọ̀ lórí wípé tí ó bá fi di 30th of December ọdún 2024, wọ́n ò bail wọn, wọ́n grant bail wọn gẹ́gẹ́ lẹ́yìn tí ìjọba ti gba ẹ̀bẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ń bẹ̀. Àmọ́ ó mà ṣe ní láàánú, ó yani lẹ́nu jọjọ wípé case ọ̀hún ó mà ti take another shape. Ẹ wò ó, Ìyá Esabod ó ròyìn, ó ta mí lẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ update yẹn lẹ́nu Mama Esabod kíkó wá wá náà, ká máa drop opinion wa. Àmọ́ ẹ má jẹ́ ká gbàgbé, tí wọn náà bá jábí amọ̀ tòótọ́, ẹ máa bá mi ṣàdúrà fún Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi àti Alhaji ọ̀gá àgbà iléèwé Islamic High School nílùú Ìbàdàn, kọ́lọ́run ọba mi kó bá mi yọ wọ́n nínú eléyìí tí wọ́n kó sí, nítorí pé ọmọ olóore wọn kò gbúdọ̀ kú sípò kà láéláé. Ẹ ṣé o, ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́.
Wo, I'm not in the mood. Ẹ máa bá mi gbàdúrà fún Oríyọmí kó má ṣàárẹ̀, kí Sílẹ̀kùnọlá má ṣàárẹ̀ àti principal Islamic, àní rúrú ẹ̀ mọ́ o. Nígbà tí wọ́n lọ kí Naomi, n tó ṣẹlẹ̀ gba omi ní ojú mi. At this junction, I don't want to blame anyone now. Mo kàn fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀. At this junction, kò sí bí èèyàn ṣe lè bẹ̀yàn tì. Ọlọ́run ló ní final say lórí èèyàn, ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣá. Bí èèyàn bá dẹ̀ jẹ́ alágídí ọkàn bíi Fáráò, kankan rẹ̀ yigbì. Ẹ gbọ́ dẹ́ndẹ́kúlà, màá sọ fún yín position tó wà, bí skin ẹ̀ ṣe wà, everything ṣe wà ní ìsìn. Nígbà tí wọ́n lọ wo Naomi tán fún mi ní feedback ẹ̀. Ibi tí wọ́n fi sí. Níbo ni volume wà? Fẹ́ yí kíní ìlọlẹ̀ ni. Inú cell ló wà, kò sí nínú ilé kankan. Torí àwọn Ìbàdàn ní àwọn ò ní facility fún, àfi tó bá gbé lọ sí Abuja nìkan wọ́n lè fún ní house of arrest. Wọ́n ní kí Naomi ò jẹun, ó kọ̀ láti jẹun. Wọ́n á ní òkè òun ò fẹ́ jẹ oúnjẹ prison yẹn, kó máa gbé oúnjẹ wá fún òun ní àti ilé. Wọ́n á ní high court case ẹ̀, wọ́n ní high court wà on holiday báyìí, wípé wọ́n máa padà gbé court case ẹ̀ tí ẹ̀ gangan òun àti Oríyọmí ó di 7th of January. Tí mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé 7th of January yẹn, nígbàgbọ́ ní Ọlọ́run pé wọ́n á fi wọ́n sílẹ̀ on bail. 7th of January fún àwọn tó wà ní irú condition tó yóò wà yẹn, ó máa dàbí 7 years ni. Ó tẹ́ yẹ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Kódà pẹ̀lú àwọn èèyàn ńláńlá, àwọn dignitaries tó lọ ń kì, tó ń travel ní gbogbo Nàìjíríà, ó fún ọmọ yẹn ní assurance pé àṣà àwọn ènìyàn fẹ́ràn òun. Àmọ́ Oríyọmí Hamzat, wọn ló ń bara jẹ́, wọn ló ń sunkún wípé iṣẹ́ àánú lòun ṣe tó ń bá wọn announce ẹ̀, Wá di ẹni tó ń sùn sí yàrá èèyàn bíi 15. Torí every time ni mo monitor case yẹn nìbàdàn, but inú mi ò dùn rárá rárá. Àti pé wọ́n fi yàn sí house arrest o, àti wọ́n ti yàn sí cell, kó lọ́ọ́ má jẹ́ ká rogun ẹjọ́. Wọ́n ní court ọdún the 7. Tí ẹ bá tiẹ̀ máa put blame on both of them because you hate them, because ẹ wà sadistic, not at this particular moment. Especially ká ní ìkà ni wọ́n lọ ṣe níbẹ̀, ìkà kọ́ ni wọ́n lọ ṣe. Ọlọ́run má fi wá ṣe sábàbí aburú. Ọlọ́run má fi wá ṣe sábàbí aburú. Ìkà kọ́ ni wọ́n lọ ṣe. Ó yẹ kẹ́ ẹ rò wípé ara àwọn ẹbí yín wà lára àwọn tó lọ tọrọ oúnjẹ. Ẹbí mi máa wà lára àwọn tó lọ tọrọ oúnjẹ. Hopefully, finger cross, wọ́n á fi wọ́n lé on bail. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Àmọ́ gbogbo alágbára ayé tó bá ń tẹ bọ́tìnì wípé wọn ò gbọ́dọ̀ jù wọ́n sílẹ̀, Olúwa palẹ̀ yín mọ́. Ikú á wọlé yín bí àlejò, bí olè lóru, á sì palẹ̀ yín mọ́. Ẹ má jẹ́ òkè àwọn ọmọ tó ti kú ti kú. Kò sẹ́ni tó mú ìbọn tó pa àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó má dà tó pa àwọn ọmọ yìí. Wọ́n ti kú before the incident. Nígbà tí mo sọ pé àwọn women's affairs tó ń lọ take permission, ó yẹ kó lọ supervise ibi tí wọ́n ti fẹ́ host èèyàn. Ó yẹ kí àwọn commissioners yẹn mọ̀ wípé gbéyàn Nàìjíríà bá pé 1,000 people, ó yẹ kẹ́ mọ̀ pé 100,000 ni yóò yọjú. Ẹ bá sọ fún wọn pé n tẹ́ fẹ́ ṣe yẹn o, ibẹ̀ yẹn ò wà conducive. Islamic ó dẹ̀ tóbi. Tí ẹ bá rí gbogbo skin Naomi, ó ní kúrú náà ní láti òkè délẹ̀. Nǹkan ti jẹ́ ní gbogbo ara. N tó yẹ kẹ́ ẹ dẹ̀ mọ̀ ní wípé gbogbo ẹ̀yin tẹ́ ń bínú lọ́wọ́, tẹ́ ń larí mọ́ kínní, ẹ̀yin oní content sọnù. Ìbúrítì kan ṣe ṣó láti Ilé Ifẹ̀ pé kí n má bẹ ọba mọ́, kò sí tó kan àwọn. Ó tẹ̀ ti di lójú ẹ̀ tá àtẹ̀ ní bẹ ọba mọ́, torí pé tí ọba wù bá wò yí pé ó bí ọmọ ẹyọ kan fún òun, wọ́n ti fi gbáyà lu igbáyà, regardless, ó yẹ kó lọ kí. Mo sọ pé téèyàn bá fẹ́ narcissist, ìwà wọn lè rí yìí. Wọ́n ní murder case yẹn ṣá on the 7, and today is 30, in another 8 days. Bóyá lágbára Ọlọ́run wọn ò ní padà síbẹ̀. Lágbára Ọlọ́run wọn ò ní padà. So kí nìyẹn máa dàbí dream lójú wọn ni. Ìyá àgbà, mo ra nǹkan, mo fẹ́ lọ pín, wọ́n kú. Trauma burúkú ni. Inú mi ò dùn rárá, especially tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Ọlọ́run á fún wọn ní okun àti agbára. Oríyọmí Hamzat, Naomi Ìṣílẹ̀kùnọlá àti principal Islamic High School. Ìjà masses, poor masses lẹ́jà. Ìrírí Ọlọ́run ò fi san fún yín láì mọ̀ láì nílọ́po ìlẹ́po ọ̀nà. Ìyẹn ló jẹ́ kí n wà down. Because the more tí n bá ti ń pé bàdà báyìí, tí n bá ti rí any positive move, Ọkàn máa ń ṣe ìhà lórí fóònù, kí ló dé, kí ló dé? Ẹ̀mí mímọ́ Ọlọ́run á gbé yín ró, ẹ̀ ní kú síbẹ̀ lórúkọ Jésù Kristi, ẹ̀ ní ṣàárẹ̀. Ẹsẹ̀ yín tẹ́ fi rìn ìwọ́bẹ̀ náà lè máa fi jáde. Ìyẹn lọ bẹ́ẹ̀. Yínká olóko ńlá, abímọ ọmọ yìí kì í ṣòro mọ̀. Gbogbo àwọn ọmọ tí wọn bá ti sanjọ́ fún yín, àwọn ọmọ yín ń bà yín nínú jẹ́, àwọn ọmọ yín ń ṣe àwọn ìwà tí ọmọ ò gbọ́dọ̀ ṣe. Kódà àwọn ọmọ yín wọ́n ń gbomijé lójú yín. Ó ní ọ̀rọ̀ yín ò gbọ́dọ̀ dọ́gba. Wo àti màmá ẹ̀, ọ̀rọ̀ yín ò lè dọ́gba. Ó ní kí ó lẹ́kún tí ìyá Naomi wá sùn, ó lómi ò bọ̀ ní ojú rẹ̀, tó ló wá dẹmọ ni. Ohun tí ó mú kẹ́yìn náà dẹmọ, Ọlọ́run mi ò, ohun tí ó mú yín dẹmọ tẹ́ fi ké ẹkún síta, Olúwa á dà sínú ìdílé yín. Ọlọ́run á dà sínú ìdílé yín. Olúwa á dà sínú ìdílé yín. Because orí ni wọ́n ṣe. Àìṣòtítọ́ láyé ẹ̀ṣẹ̀ ni, ẹ lè ní ìlọsíwájú. Àìṣe òtítọ́ láyé ẹ̀ṣẹ̀ ni. Kárí òjò kágbé fún àìnà nítorí pé kí ni ẹ fẹ́ fẹ́ ènìyàn mímọ́ sọ̀rọ̀. Ọlọ́run á dójú tì yín. Ìbínú Ọlọ́run máa wà lórí yín tí gbogbo ojú ó sì rí. Bí kájà bí ká kúkọ́. Bí kájà bí ká kúkọ́. Unfortunately, kò sí ṣó tẹ́ lè ṣe fún kò rí yín torí wọn jẹ́ kán lo fóònù. Kò rí yín, ẹ̀kan lanu sátẹ́gùn ni. Kódà wọn ò gbọ́ yín. Kódà èmi gan ò wò ó. I swear to God Almighty, mi ò wò ó. But tí Joyce B bá ti ń ṣe analysis, o kàn máa ń try láti get. Èmi ń lọ sórí chat yín, mi ń lọ. Àwọn ọmọ tó kú tí ẹ̀ ń lament wípé kọ́ má fi wọ́n lẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó kú ńkọ́? Ẹni tó bá ti kú ò lè jí. Ẹni tó ti kú kò lè jí. Kò wà reversible. Nígbà táwọn olóṣèlú nígbà campaign tó ń ṣe stampede, tó ń há oúnjẹ, stampede wà táwọn èèyàn kú. Àmọ́ ẹ̀mí mi máa fọhùn fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀mí máa fọhùn fún Oríyọmí, á fọhùn fún ilẹ̀kùn sílẹ̀kùn ọ̀la. Bí kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù ṣe sọ̀rọ̀, ẹ̀mí mi máa fọhùn fún wọn. Ẹ má ṣe rí ètò fẹ́ divert yín yẹn. Wọ́n lọ divert yín láti sọ pé wọ́n ti fi wọ́n lẹ̀. Ara tactics wọn náà ni so that ẹ ní lè concentrate on her. Oríyọmí, you won't be able to pressing or putting a pressure ipe kan fi wọ́n lẹ̀, wọn ì fi wọ́n lẹ̀ o. Ibi tó yí wọ́n dè wọ́n sí gan, kì í ṣe ibi tó dáa fún wọn lọ́wọ́ rẹ̀. Mi ì tí lè kó fọ́tò jáde sẹ́. Ẹ jẹ́ kọ́ ló bá wọn yanjú. Ok, ìyẹn lọ bẹ́ẹ̀.